Òde tí mò ń lọ ni ò jẹ́. Dúró dè mí, á jọ máa lọ jàre, n ó fi owó òde wọn ránṣẹ́. Ipa pàtàkì lóríyọmí ń kó láwùjọ wa.
Mo dúró, ó yá ṣe kíá o.
Ẹ gbọ́ ìyá Gbẹ́njọ́, ṣé òótọ́ ni ọ̀rọ̀ tán sọ nípa Oríyọmí gan-an?
Pé kí ni o?
Wọ́n ní aláàánú mẹ̀kúnnù ni. Wọ́n ní ó tún fẹ́ràn àwọn ọmọ kéékèèké. Bẹ́ẹ̀ ni ó tún ń tọ́jú àwọn àgbàlagbà. Pábánbárì rẹ̀ wá ni pé ẹ̀dá yòówù tó bá sunkún dọ́dọ̀ rẹ̀ báyìí, ẹ̀rín ni yóò bá kúrò.
Bó ṣe jẹ́ gan-an ló kà kalẹ̀ ọ̀hún.
Mi wàá mọ̀ pé ẹ̀yin ìgbìmọ̀ rẹ̀ wà ládùúgbò wa.
Bẹ́ẹ̀ ni o, ìpàdé Oríyọmí Hamzat fan gan-an là ń lọ.
Ṣé èmi náà wá lè darapọ̀ mọ́ yín?
Kò sáburú ńbẹ̀, ó yá jẹ́ á lọ.
Ó yá o, gbogbo Oríyọmí Hamzat Farm, ẹ tún jájọ kóra wa jọ pọ̀ lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí ní SW9 Ìkèrèkú Layout, Abẹ́gúndé, Oríta Challenge ńbàdàn. Níbi tá ti mọ̀ ṣe inauguration àwọn olóyè wa tuntun fún Oríyọmí Hamzat Farm Initiative, Babalọ́lá Abẹ́gúndé Zone. Tá sì mọ́ fáwọn èèyàn lámì ẹ̀yẹ lọ́jọ́ náà. Spiritual father of the day.
Alhaji Chief Imam Mukhtar Babasifo.
Pastor Olúbùsọ́lá, RCCG East Kingdom Paris. Díẹ̀ lára àwọn tá fàmì ẹ̀yẹ dá lọ́lá. Comrade Ambassador Solomon Olúgbòde, Ọ̀yọ́ State Chairman Akomaro.
Comrade Ojo Aluko, Oyo State Vice Chairman, Akomoro.
Mr Adégẹyè Ìgbẹ́yẹmí Eddie.
Adédèjì Ọláyíwọlá aka Basket, Director of Signal.
Lára àwọn ẹni ẹ̀yẹ ń kalẹ̀.
Mrs Abiodun Aluko.
Mrs Àjọkẹ́.
Mrs Akinyode Rebecca.
Mrs Damilọ́lá Àlàbí.
Mrs Farayola.
Mrs Ògúnkọ̀yà Fúnmiláyọ̀.
Mrs Monsura Abdulrasaq.
Mrs Comfort Okunola.
Mr and Mrs Ajíṣafẹ́ Olóko.
Aláṣẹ ìkànnì Àgídìgbò Dr. Oríyọmí Hamzat lólùgbàlejò àgbà nígbà tí gbogbo ọmọ ẹgbẹ́ Oríyọmí Hamzat Farm máa gbá gbogbo èèyàn lálejò.
Àwa máa bá yọ̀gẹ̀rẹ̀ parẹ́ sínú ìyọnu, ó fún wa lórí yọmí.
Tìlù bá ti kankan, àlùjọ ní kóró. 88.7. Tìlù bá ti kankan, àlùjọ ní kóró. Kí tún gbá yìí tẹ́lẹ̀, kí tún gbá yìí tẹ́lẹ̀, kí tún gbá yìí tẹ́lẹ̀. Ẹ̀kẹ́ music rẹ̀. Mo gbèdé o, yẹ ń kẹrin mọ́. Agídígbò, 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 88.7. Agídígbò, Ọjọ́ expressway lákàlẹ̀ sí. Ìyẹn lágídígbò bus stop. Agídígbò, Agídígbò FM. Agídígbò, àwọn ètò lóríṣiríṣi. Lágídígbò, ìròyìn tó jẹ́ tí ń gbèsè. Lágídígbò, pélé kò kọ́gbọ́n. Lágídígbò, ẹnìkan sọ pé, ẹnìkan sọ pé, ṣe ń sọ bó ṣe sọ sókàn mi, ṣe ń sọ bó ṣe sọ. Àtìgbà tó ti bá wa dòwò pọ̀ fún ìpolówó lòun ti dolówó. Ọba bíi Àkàndé Wálé the best ló ní kẹ́ ẹ máa gbọ́ Àgídìgbò FM.
Agidigbo 88.7 FM.
Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko, Jàkí ti dé pẹ̀lú àlùjọ tó nítumọ̀.
Ọkọ̀ tó gbé ìjákulẹ̀ o wá sí Ìbàdàn o, Fádéwọ̀lú gbà kan rí o, òun ló tún padà wá jẹ́ kí Ìbàdàn o Sádéwọ̀lú dọ̀bà aláṣẹ. Mo sápamọ́ orí òsá o, mo rìnrìn kọ̀rọ̀ orí òrín o, èèyàn ò lè yẹ kádàrá o, ṣùgbọ́n kọ́ mú òkìṣẹ́ ní kọ̀rọ̀ ẹ̀ wo bí orí gbé wọn dé. Ẹ̀yin tèmi, King Dr. Saheed Òṣùpá Saheed bí olúfìmọ̀ àkọ́kọ́ mátàwá mọ́lẹ̀, ẹ pàdé mi lọ́dẹ 7th jọ Tuesday tó ń bọ̀ yìí ní Civic Center ńbàdàn. A fẹ́ ṣe appreciation night fún Olúbàdàn. Mo ti dé.
Bẹ̀rẹ̀ látago 12 ọ̀sán Tuesday títí dalẹ́gbẹ̀rẹ̀. Table of 5, ₦300,000. Table of 10, ₦200,000. Ẹ̀yin tiwa, ₦10,000 lẹ́ máa fi gba tíkẹ́ẹ̀tì ẹyọ kan. Ẹ kàn sí Yayi Communication, Ìwó Road, Ìbàdàn lórí 09046986476 tàbí Merciful Plaza, Ògùnpá, Ìbàdàn lórí 09035394716. Olúbàdàn Appreciation Day, EMC Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Ìbàdàn Mandate Group ló pákéjì ẹ̀.
Agidigbo 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá, a ò lè sọ. Ó lè kàn ní tó kàn wá o, láàfin ní. Ó lè kàn ní tó kàn wá, láàfin ní.
Ká máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Bàbá ní kò kàn wá.
A ò lè sọ.
Ó lè kàn ẹni tó kàn wá o.
Láàfin ní.
Ó lè kàn ẹni tó kàn wá.
Láàfin ní.
Ká máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò.
Láàfin ní.
Ìkìlọ̀ ńlá lè yìí.
Láàfin ní.
Ká máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ó fẹ́ jọ bí eré o.
Kì í ṣeré.
Ọmọ fẹ́ jọ bí eré.
Kì í ṣeré.
Ìkìlọ̀ ńlá lè yóò.
Láàfin ní.
Ìkìlọ̀ ńlá lè yìí.
Láàfin ní.
Ká máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o.
Ṣé ti gbọ́?
Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ó lè wà dìbò dọ̀la.
Kò dẹjọ́.
Ẹ máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Mo wí tèmi lè ní o.
Ṣé ti gbọ́?
Mo wí tèmi lè ní.
Ṣé ti gbọ́?
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ó lè wà dìbò dọ̀la o.
Kò dẹjọ́.
Ẹ máa fi ohun tí ò dákọ̀ yàn kan.
Ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́.
Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kún ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí, kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìgbà ń pa bàrà wọn pàgbà. Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Bàbá ní kò kàn wá o.
A ò lè sọ.
Ó lè kẹ́ni tó kàn wá o.
Láàfin ní.
Ó lè kẹ́ni tó kàn wá.
Láàfin ní.
Ká má fi ohun tí ò dákọ̀.
Ẹ mọ̀ wùlẹ̀ pé studio life, ẹ jẹ́ ká yé ọmọ ń dá àṣẹ tí ló fi dé. Ẹ jẹ́ àjọ mọ̀ fà á kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Ẹ ogun tá ẹ jàkú lórí kórè lẹ̀ lákòdé sókàn wá o. Ogun tá ẹ jàkú lórí kórè lẹ̀ ni àwọn ọmọ October ní Àgídìgbò wọ́n ti ń gbapò kínní báyìí, wọ́n ti na àwọn oṣù tó kù. Ẹ tó bá pilẹ̀ àìláhùn á níyì. Oṣù wọn báyìí ní ìsìn wọn ò béèrè béèrè kankan. Tẹ́ bá ti pè wọlé, wọ́n fún yín lówó ni, lówó tabua. Tẹ́ bá ń gbọ́ owó owó tabua, owó mi dà, owó mi dà, àwọn ọmọ October àwọn ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin oṣù tó kù, àwọn oṣù tó kù náà wá kógun bá mọ́gàjì ní studio pé dandan náà àbí káwọn fagbádẹ́ ìyá o, lórí pé àpọ́nlé tó fún October ti pọ̀ jù. Àwa ń sọ pé tó bá kẹ̀yìn náà ẹ ṣe. Ó dàbí orin tó kọ, ó ní ti October lóde ẹ̀ ó fara mọ́, October lóde ẹ̀ ó fara mọ́, ìgbà tó sùn yín di àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe, October lóde ẹ̀ ó fara mọ́. Lẹ́yìn Fẹ́mi Babalọ́lá, gbogbo àwọn ọmọ October wọn á máa tẹ́wó.
Ṣùgbọ́n mi
Tí Fẹ́mi Babalọ́lá bá jẹ́ October 1st, yóò jẹ́ October 31. Mistake lè bọ́ sí October.
22.
Ìrọ̀lẹ́ October ni, ìrọ̀lẹ́ ayé ni. Musa wo pé kò gbọ́dọ̀ jẹ́ October 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
October 22.
Ah, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Ó máa baddest níjọ yẹn, mọ̀ wọ̀rí.
Ah.
A máa bá.
Ah, ìmọ̀ pé ẹ̀sìn kankan rí ń bì í.
A ti ṣe.
Ẹ̀sẹ̀ pé lọ́jọ́ bẹ́ẹ̀ dẹ̀ yìí ẹ̀ tún máa gba nǹkan ni.
Ẹ bá ṣe wọ́n ṣe Wọ́n ọ̀bọ ilé àwa fi ta.
Ẹ fún yàn. Ẹ fi ta.
A fi ta.
Ẹ bá fẹ́ lọ ilé ọmọ aláìní yẹn, mọ̀ bọ̀ nílé mi o.
N pè lọlé ọmọ ibi ìwọlé.
October born are wonderful people.
Yes,
October people are rich.
Yeah,
My own is October 10 10. Oya come Babalola, surprise them from now. Kò ní tí surprise. Ṣùgbọ́n Ọlọ́run ó bless ẹ̀ kó tó dọ̀dí 22. Kó tó dọ̀dí 22. Àwọn ọmọ October, owó tí wọ́n ń há ní ojoojúmọ́ láràárọ̀ lágídígbò nìsín kásá pé 50,000. Lẹ́yìn sókàn wá orí social media, wọ́n ó tún ṣe ti rédíò, wọ́n ó tún ṣe ti live. Tó bá dàbí rọ́ tẹ́yìn ìrìn bá jẹ má gidigbo, ẹ̀yin ẹ wọlé kẹ́ béèrè mọ́gàjì. Tí ó bá fún yín lówó, ẹ sọ pé October yìí ṣoṣù gidi.
Àkóbá tí ń wà ní ọ̀rọ̀ yẹn. Àkóbá tí wà bẹ́ẹ̀ o.
No, kò sí àkóbá bẹ́ẹ̀. Mọ́gàjí is
Ẹ dàrú nù.
No.
Ẹ bá lọ háìpọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu o. Tí wọ́n ti gbé lọ́wọ́ ẹ̀rọ ó já sí ti yé.
Tí ò lè díẹ̀ wọ́n jà sí.
Ọlọ́run.
Philanthropist ni. Is a philanthropist. So genuinely philanthropical in nature. Kò ń ṣe pé bóyá ó fake, ó ń ṣe anything. Mo ti rí ibi tó ti rà sàró fáwọn èèyàn. Tó ti ra.
Ìgbà bẹ́ẹ̀ di àṣàrò náà àmọ́ bí ẹbí ṣe kẹ́ni àṣàrò níbi alábìṣe gbogbo ọmọ rin sìnkì lórí ẹ̀ lọ́dún yìí àjàsàrò ẹ̀ àtúnjẹ nǹkan mi, ṣùgbọ́n ìyá alásàrò ni ẹ máa dá sí lọ́rùn. Ìyá alásàrò àgbàsàrò ọ̀fẹ́ wá fún wọn. Àwọn tí ṣe bẹ́ẹ̀ di ẹ máa jàsàrò ẹ̀ fowó ra o.
Philanthropist.
Bẹ́ẹ̀ náà ni bọ́kọ olóyún bá ń ṣe tiẹ̀, ọkọ olóyún nìkan yóò ṣàṣàrò, yóò ṣe ìrẹsì, ìyá Better Life, ìyá alásàrò, gbogbo wọn wọ́n gbóúnjẹ wá tẹ mọ́.
No. Kò tí ì gbé
Ìyá Bódìjà ní báńkì ẹ, ìyá Sky ní Bódìjà, àwọn náà máa gbóúnjẹ wá fún bẹ́ẹ̀ de àkòrò bá torí pọ́ bọ́ sí March ni, bá torí pọ́ bọ́ sí March ni.
Mi
Mi ò mọ̀ pé
Tó bá tún wá bíyàn ní December, tó bá tún lọ bọ́ sí 25, àwọn oníbẹ̀ẹ́dẹ Jésù.
Ah, tiwa nù. Àwa ni.
Ah, àwọn náà náwó jù.
Oúnjẹ olóúnjẹ wọn á gbogbo gbà oúnjẹ.
Àwa ni.
Oúnjẹ táwọn èèyàn bá wà dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ̀yin náà mo
My wife is October 6.
Yes, October
Wow.
October 6 ìyàwó mi.
Ah, ó ti tán.
Tuesday.
Tuesday tó wẹ̀.
Tuesday ni. No, Monday.
Monday. Monday. Ó yá, ẹ já lọ. Èwo la fẹ́ fi ẹ káwọn yẹn kúlé.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé òkè òkun àti gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ ìkànnì yìí. A kú ojúmọ́, àdẹ̀kú ìpàdé tèmi. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
Honourable Speaker.
Mo kí gbogbo àwọn tó ń bọ̀ wá láàárọ̀ yìí. Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ tèmi. Good morning.
Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Mo kí i pé ẹ káàbọ̀ sórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. Akí SOJ náà, oṣù tiwọn náà ni wọ́n wà yìí.
Oh, great.
Akí wọn ní oṣù yìí. Àwọn ọmọ October ni wọ́n host birthday tá a máa ṣe fún àwọn ọmọ kéékèèké lóṣooṣù. Bàbá wa olóyè Lékan Àlàbí, October ni àwọn náà. October. Bàbá fẹ́ bá a sọ̀rọ̀. Ah, ẹ jẹ́ àgbà bẹ̀ wọlé. Ẹ lọ́ bàbá mi o.
Ẹ ṣe. Mo kí dókítà, mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n yẹn. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o.
Yes sir, yes sir.
Mo wá rán ọmọ sí yín pé mo kọ́ bá mi ka iye ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣètò lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ fi ìwé mi ránṣẹ́ sẹ́nì kọ̀ọ̀kan yín.
Ah!
Ìwé tí wọ́n kọ táwọn èèyàn tó kọ nípa tó kọ pa mi.
Ẹ pàtẹ́wọ́.
Wọ́n sọ iye ẹ̀yin tẹ́ wà ní stúdíò báyìí. Kọ́ wá fún yín ní kọ̀ọ̀kan ìwé yẹn. 50,000 látàwé.
Wow.
Ẹ̀yẹ ẹgbẹ́.
Ìwé 50,000 lẹ́fẹ́ fún wa lọ́fẹ̀ẹ́. Wow.
Ṣé gbogbo ẹ̀nà máa ń sọ ọjọ́ ìbí ẹ̀ lórí afẹ́fẹ́ ni? Owó kọ́ ni ayé. Owó nìkan kọ́ láyé. Values added to life láyé. Ọ̀jọ̀gbọ́n ní yín ẹ̀yẹ iye ẹ̀kọ́ ètò tẹ́ ẹ̀ ṣe yẹn tẹ́ ẹ̀ sọ fara yín. Kò ṣe quantify lówó. Ọ̀jọ̀gbọ́n ni yín o.
Ẹ ṣeun bá mi o, a rí yín pẹ́ o.
Ọmọ tí ó wà wájú yẹn, ẹ bá ń sọ fún èèyàn mélòó ni wọ́n lè mọ irú iye ìwé tó kó wá nífẹ̀ẹ́.
A sọ fún sà, a sọ fún. Ẹ ṣeun sà, ẹ ṣeun, adúpẹ́ sà, ẹ pẹ́ fún wa sà. Yes sir, yes sir.
Ọ̀rọ̀ tí wàá dàbí aṣọ.
Ó yé mi sà, ó yé mi, ó yé mi sà, ó yé mi sà.
Torí ẹ mọ nǹkan tí mo lè sọ pa ilé àdúgbò tó ṣe tì mí lẹ́yìn ẹ̀, mo dúpẹ́ o.
Ẹ ṣe gan ni sà, ẹ pẹ́ fún wa sà. Yes sir, yes.
Lọ́wọ́ discretion.
Ẹ̀hẹ́n. Ọ̀tán, ọ̀dà bá ọ̀dà bá.
Kí ṣe discretion tó tún wá bá mi later.
Bó tó bá fẹ́ dàrú lójú ọ̀nà.
Ní ká ṣe sí o. Yà, Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Power tussle in PDP North West National Working Committee deepens ahead Ibadan Convention. Ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ n wo bóyá mo lè wo díẹ̀. Wọ́n ní bí kálukú ṣe ń jà fìtàfìtà pé mi ni ìwọ ni, wọ́n ní ọ̀fà tó fi jẹ́ pé àpéjọpọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ ṣe nìbàdàn, ó ṣeé ṣe kí ìjàgùdù yìí kó fẹ́ fọwọ́ bà díẹ̀. November 15 àti 16 òun ni wọ́n fi ṣe. Wọ́n wá ní fàáfàá tó tún wá ṣẹ̀ṣẹ̀ jẹyọ láàrin àwọn National Working Committee ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n èyí tí wọ́n fi ní àwọn tí ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ní Akwa Ibom State àwọn túká, wọ́n lòun ló fẹ́ fa wàhálà ọ̀hún. Wọ́n nígbà tí alága èyí tí Ambassador Umar Damagun tó fọwọ́ sí pé kí wọ́n yọ wọ́n, wọ́n ní àwọn igun kejì èyí tí ó jẹ́ pé secretary ẹgbẹ́ olóléwájú wọn, Senator Samuel Anyanwu, àwọn ní ìtàwọn Damagun ń ṣe ìṣekúṣe ni. Ah, Anyanwu sì ní àwọn èèyàn títa ni.
Ti Wike.
Ológun àgbà ó wá sọ̀rọ̀ pé Anyanwu ò tó bẹ́ẹ̀, kò láṣẹ, kò lágbára láti tako tí alága ẹgbẹ́ Tó bá ti fọwọ́ sí pé gbogbo òun takò òun takò òun pé ó ń ṣeré ká lọ́wọ́ ni.
tó bá sọ. War of proxy ni ló ń ṣẹlẹ̀ ní Cross River.
Ẹ sọ Yorùbá yìí.
Bí ìgbà tí yẹn kàn ń bá ní Akwa Ibom, war of proxy
Akọ
Ibom.
Ni war of proxy ni. A ti mọ̀ pé ọ̀rọ̀ tí Wike sọ ń jó nínà ni wọ́n sì dòlé lórí. How ṣe pé Wike sọ wípé wọ́n láti tún Akwa Ibom ṣe, tó bá sì wà bẹ́ẹ̀ yẹn, ó ní convention ní ṣe state méjì gan ló dákọ̀, ó dà pé wọ́n ti tún kan ṣe bọ̀. Eléyìí ó sọ̀rọ̀ nípa Akwa Ibom yẹn ipe kan tún exco wọn ṣe as long as àti kẹ̀kẹ́ mo ṣàpè state méjì ló dárúkọ tí wọ́n bá ṣe oní convention yẹn pé bí ìgbà kan lọ ṣeré pàmbẹ́ ni ìyẹn bẹ́ẹ̀ yẹn. But ṣáà ti mọ̀ pé Anyanwu dẹ̀ ní ó ní agbèfọ́ba Wike, bó tiẹ̀ ṣe pé Damagun support pé kí status quo kò rí mi, ọ̀tọ̀ ní nǹkan tí Anyanwu sọ. Tí wọn ò bá wá settle bẹ́ẹ̀ lóòótọ́, tó bá wá sí convention, wọ́n fi hàn pé a delegate láti Akwa Ibom wọn ní lórí ọ̀fẹ́ láti dìbò ní November 15 and 16. So tó ti dájú ni pé kí wọ́n try láti settle matter yẹn káwọn náà lè participate nínú convention. Tí wọ́n bá wá convention kò hold dáadáa tó wọ́n lè ṣe o outside. Wọ́n ti ṣerú ẹ̀rí o, PDP ti ṣerú ẹ̀rí in the past, ṣùgbọ́n in tó dájú pé kí gbogbo wọn jọ fọwọ́ lé ẹ̀ka jọ fún un sójú kan kí wọ́n lè rí convention yẹn ṣe bó ṣe kàn ṣe.
Honourable Speaker.
Ta ni ó ń control Akwa Ibom? Governor Eno.
Eno.
Eno ti defect sí APC.
APC.
Eno ni leader APC, Eno ni leader PDP. Ó ní leader APC, ó leader PDP, because while he was defecting, gbogbo àwọn commissioners ẹ̀ ẹsẹ̀ gbogbo wọn, wọ́n defect tẹ̀lé. Now why tí wọ́n defect tẹ̀lé?
PDP Ló dẹ̀ gbé wọn wọlé.
PDP ló dẹ̀ gbé wọn wọlé, and these are the major movers and shakers tó wà ní PDP. So PDP ní Akwa Ibom is in disarray. Wike náà sọ pé ibi tó ń bá kọwọ́ bọ̀ nígbà yẹn. You see, sometimes a máa ń wo àwọn ọ̀rọ̀ míì bí ọ̀rọ̀ tí ò ní mínì. Odò téèyàn bá dẹ̀ fojú rẹ̀ náà, a máa gbéyàn lọ́ngbà míì. You see, when people talk, ẹ jẹ́ ká máa take ọ̀rọ̀ wọn with a pinch of salt. You don't take their words with a pinch of salt. You prepare yourself for every eventuality. Èyàn ti gbáradì wípé ọ̀rọ̀ tẹ́ni sọ ká má mọ̀ wò bí eré. By now wọ́n ti kọ́wọ́ bọ̀. Anyanwu belongs to Wike side still now. Akwa Ibom òtòrò, and then tẹ́bọ́dẹ̀ ń wò dáadáa, ẹni tó jẹ́ governor wọn, ó ti defect APC, òun náà sì ní leader méjèèjì. Níbo la fẹ́ lọ? So Akwa Ibom is in disarray lọ́wọ́lọ́wọ́ tó wáyé. Tí Anyanwu bá lọ sọ pé ẹ fi eléyìí nìkan filẹ̀, ẹ má yọ, ẹ lè yọ leader eléyìí, alága eléyìí, eléyìí nìkan yọ ń bẹ̀ wá. Ẹgbẹ́ tán bá nìkan fi bẹ̀, ẹgbẹ́ pé APC ni ó ṣiṣẹ́ fún, because Anyanwu side, Wike side ni, and they still claim they are PDP. So PDP is in the disarray. The same thing in Kebbi, the same thing in Cross River State. So tẹ́ bá ń wo the dynamics of what is What is going on in PDP, you pity that party because convention wọ́n ṣe bọ́n ti wà yẹn. Even the convention, I can see the governor saying pé they should allow diligence to prevail ní convention yẹn. I think it's yesterday or thereabout, I don't know. Wọ́n do his language gan to say that everything should be allowed to go at the way it should go. It's a way of appealing to the people to be diligent and to do things in the proper way. Ṣé understand? Tó wá ti dípà ń bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ ṣe dáadáa o, ẹ mọ̀ pé àìṣe dáadáa ti wà ní. Ẹ jẹ́ ṣe dáadáa, ẹ mọ̀jà dàrú o, ẹ jẹ́ ká wí pé ẹ mọ̀ pé àìṣe dáadáa ti wà. There is an expectation for dídàrú in that convention. So I don't know how that convention is going to hold, but I know it's going to hold. But whether it's going to hold in piece by pieces, I don't know. It could be in pieces, it could be in peace. Either way náà ni, depending on any move tó máa ṣe before now. But you can't rule it out wípé a governor, a sitting governor, is in APC and PDP ló dẹ̀ gbé wọlé, and he still controls the PDP in the state. Then is PDP alright? Wọ́n dẹ̀ sọ pé tó fẹ́ jẹ́ alága tó ń sọ fún pé ká máa yọ táwọn ayáwó fọwọ́ sí, it's gonna work for APC.
Ó ti lọ sí APC.
So what are we talking about?
Torí táwọn tí Wike àbí àwọn yàwó tán bá ti gbè lẹ́yìn ẹnìkan PDP, àti mọ ohun tó ń láti tó ṣẹlẹ̀.
APC Àti mọ tó mean.
Party tó ti wá.
So tí táwọn bá dẹ̀ wá jẹ́ pé àwọn ló wá yan delegate wá, ẹbìlí pọ́npọ́n àdá nǹkan rú ní convention ni.
Ṣé kò ṣe ìyẹn ni àwọn PDP rí tí wọ́n fi láwọn yọ àwọn yẹn?
Ah,
Àwọn igun Dámágún tí wọ́n rí pé àwọn eléyìí yóò kó bá wa o.
Wọ́n gbọ́dọ̀ yọ wọ́n.
Because wọ́n lè gbàbọ̀dé fún
Nínú àwọn yẹn wá takú pé wọ́n gbọ́dọ̀ dá wọn padà.
Wọ́n gbọ́dọ̀ set one aside if things is going to work out.
But Wike But tí wọn ò bá consider àwọn Wike náà bí ìgbà tí wọn ò fún wọn láàyè mọ́ nù party ni. Wike ò dẹ̀ sọ pé òun ti defect, ṣe mọ́? Wike ò sọ bẹ́ẹ̀ náà. Ó kàn ní, ó ní, I'm going to work for Bola Ahmed Tinubu, the president in 2027." So tá a bá fún láàyè, á dàbí pé bóyá wọn fún wọn ní
Imagine, imagine, imagine you are in party, you work for Bola Ahmed Tinubu, which means presidential candidate yín.
No, nǹkan tí wọ́n dì mú nìyẹn o.
Presidential candidate yín kò ní ṣiṣẹ́ fún un.
Ó ti sọ.
Ọ̀gá ẹ̀tẹ̀ ó náà mọ̀ sọ.
Kí náà pè ní anti-party?
We are saying the same thing.
Ẹ máa gbọ́, ó sọ jáde, ó lóun máa wọ̀ fún Bọ́lá Ahmed Tinubu.
Tinubu.
Ìyẹn ní.
Why you still remain in PDP?
PDP ó dẹ̀ lóun ò kúrò ń bẹ̀. Kí ni àwọn afẹ́ kan ṣe? Wọ́n sì lè lé wọ́n ló mọ wọ́n meeting
Wọ́n fẹ́ lé o, àwọn àbọ̀ ẹ̀ lè lé, àwọn lè lé o.
Kí ló ń pè ní anti-party?
Anti party náà láti sọ ńgbà bá one party mi NSC seven party.
Kí ló lè mú ẹgbẹ́ òṣèlú, kí ló lè mú wọn léèyàn kúrò nínú ẹgbẹ́?
Anti party náà ni, anti party ni. Ẹ àwọn àti ó dà, kí ló tí wọ́n ṣe wá lé? Wọ́n lè rí lé.
Wọn tó lé.
Wọ́n tó lé. It's bigger than the PDP constitution.
Ah, no, I won't say that.
It's bigger than
Àwọn àlà it's not bigger than the PDP constitution. It could be bigger than the operators of the constitution tó wà PDP.
Pastor.
But it's not bigger than the PDP constitution.
Ọlọ́run, mo bẹ lọ́run pé ó jẹ́ lè máa trust yín further.
Ẹ máa tó ṣe.
Àwọn operators of the PDP constitution.
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ń dàrú. Kwara State náà ti ń dàrú. Kwara PDP náà ti ń dàrú because àwọn Kwara láwọn smell wípé Saraki romance president man. He has never said no or yes láti last week. Wọ́n dẹ̀ ti rí meeting bí ẹ̀ẹ̀mejì pẹ̀lú Mr President. Àwọn tó dẹ̀ jọ mẹ̀yìn ẹ̀ tán ní kìmí, wọ́n ti lọ APC.
He's a president of this country. Anybody can.
Ṣé meeting àjọ wọn lọ sí?
Anybody lè felicitate, anybody lè hobnob pẹ̀lú wọn.
Ṣé wọ́n ń ṣènáwó?
O get.
Wọ́n ń ṣènáwó ni.
Ìwọ náà sọ pé ibi tí nǹkan bá ti wà, ibi tí ṣúgà bá wà lè rà pọ̀ sí.
Àní wọ́n sọ wọ́n náà ń lọ bọ̀ àti ìgbọ́ ìtọ́ dẹ̀ fẹ́ mú tiwọn lọ ní pé ṣe pé wọ́n sọ̀rọ̀ pé North Central nìkan gbé national chairman sí. Wọ́n dẹ̀ ti jáde pé àwọn fẹ́ ṣe bọ̀. Bí nǹkan ṣe ń lọ yìí, mo gbọ́ táwọn kan sọ pé ká jẹ́ kí Damagun kú wọn ṣe lọ for the meantime.
Ẹ̀ Damagun máa ṣe lọ ni pẹ̀lú.
Though ó dangerous fún PDP láti ṣe convention at this time. Ó dé ẹ, ṣé APC lè ṣe convention báyìí? Ìmọ̀ tú ẹgbẹ́ ni convention, mọ̀ tú ẹgbẹ́ ni ẹ̀yà mọ̀ èyí ò mọ̀ pálọ̀bọ̀ lọ́lọ́.
Either way náà ni o Convention, either way, ó ń to ẹgbẹ́, a sì máa tú ẹgbẹ́.
pálọ̀bọ̀ lọ́lọ́. Tí ẹ bá wà ní power, Tẹ bá ẹ máa gbọ́, tẹ bá wà power, tẹ ẹ sì súnmọ́ time election, ẹ lè ṣe convention.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n nígbà tẹ súnmọ́ time election, wá ṣe convention, ah, òkúlẹ̀ lẹ́jà ta.
Ìmọ̀ Ìmọ̀ tó sì mọ̀ tu ni. But you know PDP, wọ́n ti ní, they have had their own share of this crisis.
Gan ni.
And wọ́n fail láti manage the crisis wọn effectively.
And I don't know why they don't have administrators who understand crisis management and conflict resolution. Mi ò mọ reason tán fi ní PDP, because the more you see, it's like where there's comfort, discomfort swells. N tó ń ṣe wọ́n nìyẹn. Sometimes you see a relative comfort, discomfort will swell again.
Ètò kó bá wọn, ewu gbàrọ̀ra ló kó bá wọn. PDP ti sinmi sára, wọ́n ti bìlí ẹgbẹ́ àgbẹ̀tàn láwọn máa rule for so many years. Wọ́n ti sinmi sára pé kẹta ló fẹ́ lé àwọn, so wọ́n mọ̀ pé àwọn tó lé àwọn gan lè lé àwọn kẹgbẹ́ yẹn tó lé ó tó o, kì í ṣe pé kó tó o, but ní federal level kó tó lè tó, convention kan ló máa tó bó ó dáa kán rí convention wọn ṣe. Honestly, ó dáa.
Ẹ̀sìn ní ọ̀dà lásìkò yìí.
Kò dáa lásìkò because election bọ̀ ní ìsìn, ẹ mọ̀ gbọ́, wọ́n ti lọ àwọn presidential candidate yìí.
After election.
Convention is the only solution tó lè fún wọn ní leeway láti lè láti lè ṣe dáadáa ní election, because without the convention, ma gbọ́, they can wọn lè get ara wọn right.
Níbi tá bá dé. Irọ́.
Convention lẹ́tì wọn, eléyìí lágbájá, eléyìí lágbájá, eléyìí máa wà nípò. Ṣe you understand? Before the convention can even be a way tó yẹ pé before then wọ́n ti solve gbogbo crisis tó wà láàrin wọn.
Pastor.
Ṣé you understand?
Convention ló ẹ̀kọ́
Pastor,
But the only thing ni pé máa
fi yọ àwọn tí ò dáa kúrò.
Convention ló tún
gbọ́, máa gbọ́, máa gbọ́. The only thing ni pé wọ́n wà lily livered in the sense that they are not decisive in sending some people away from the party.
Kò Kò sẹ́ni tó lè Party mélòó lè rí tó ń léèyàn jáde ẹgbẹ́ láti 1999 tí wọ́n suspend yẹn?
They are afraid. You call a spade a spade. Somebody is anti-party and you are saying pé ẹ̀ nílé jáde.
Wọ́n ń lé wọn jáde. Even ẹ jẹ́ ẹ máa gbọ́ báyìí ló ṣe máa rí. Nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ó lé àwọn kan kúrò, the likes of Adu Ogbe, nígbà tí wọ́n ní wọ́n kówó jẹ, wọ́n ṣe, but ṣe pé nígbà tá a wádìí ọ̀rọ̀ yẹn, ó kọjá pé wọ́n kówó jẹ, káfí yẹn lẹ̀. Ṣùgbọ́n tí party bá ti fẹ́ ṣe election báyìí, going for convention, national convention, ó máa dà nǹkan rú, kò múnú, kò ń jẹ́ kí nǹkan tó. So therefore wọ́n máa ń dodge national convention. AD, ẹ má gbàgbé Alliance for Democracy tó tún wọn ká ń gbà yẹn náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló máa lọ. Ẹ má gbàgbé NPP náà. Bọ́n tó ṣẹlẹ̀ jù ní pé ìtí PDP fẹ́ ṣe, ó dá kán rí convention yẹn ṣe. Ṣé tán bá rí convention ṣe, ó máa help wọn. Bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ah, èmi ìbá sọ wípé àwọn kan wà tó yẹ pé kó yẹ kán fi wọ́n sílẹ̀ tán bá rí yanjú state kan, kán lè go ahead lórí convention wọn, kán dẹ̀ mọ ibi tán ń lọ lórí convention. Mo dẹ̀ láì mọ̀ sọ pé àwọn fẹ́ mọ̀ ló Dámágún lọ. Otherwise, tán bá ní pé tí wọ́n tó ń jọ́sùn fún position yẹn bá ti ń pọ̀ jù, yóò mọ̀ scatter lady money. Kò easy o. Ah.
Tí wọ́n bá tí PDP bá tiẹ̀ wá mú Wike báyìí kó lọ wọ́n kó ṣe No, kó ṣe president àwọn kan fún ní ticket.
Wọ́n ní kí Wike máa lọlé. Wike gan ò ní lọ. Òun kò sọ fún mi pé òun ò ṣe, because ó ti sọ pé ẹni tó fẹ́ tẹ̀lé ni wọ́n á mọ̀ pé Greek gift ni wọ́n fún un, kò ní fẹ́ lọ, kò àdé àrùpọ̀ bọ̀ ni. Ṣẹ́gẹ́tì.
Ok, tí wọ́n bá ṣe convention yẹn, kan negate gbogbo.
Ní Cross River, wọ́n lè pé kí wọ́n dúró. Wọ́n ti ṣe fún state rí.
No, not even Cross River. From the secretary, the Wike's team in the convention tán fẹ́ ṣe tán ṣe tán ṣe negate gbogbo jágbajàgba wọn yẹn, tán dá wọn lóhùn, tán go ahead with their convention. Is there any effect?
Tó máa ní.
Negative effect tó máa ní?
Ah, Ó ṣeé ṣe kán gbẹ́jọ́ lọ
Tí Anyanwu bá sign tí ò fara mọ́.
Wọ́n lọ kọ́ọ̀tì o, wọ́n dẹ̀ lè mọ̀ pò yẹn títí títí títí.
Wọ́n lè mọ́ ní candidate.
Ah, ó lé o. Dẹ́ta ni ó sign fọ́ọ̀mù àwọn candidate.
Ah, ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀
Ah, kí níyàn ò easy o. Ó better kan jọ settle ẹ̀ báyìí. Ṣé ẹni tẹ́mi ìbánikan sí.
Ẹ dẹ̀ rí bí tó máa settle pẹ̀lú stand Wike.
They will just tell these Akwa Ibom people bí cross ẹ lọ dúró náà for the meantime, wọ́n ní wá convention.
Wike ó dẹ̀ fara mọ́.
No, ṣé bí wọ́n yan kínní ní interim officer ni ó kàn wọ́n abẹ́, wọ́n ti ṣe láwọn state kan rí.
Why are you doing this? Why?
Why kí pé wọ́n lè yan interim officer?
Gbogbo nǹkan kò sí tó possible, nítorí pé you said Wike is so powerful to the extent that kò sí tẹ́gbẹ́ òṣè fún un. Wike dẹ̀ ti wà hell bent pé òun ò ní jẹ́ kí PDP wà successful. So gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, So dẹ̀ possible.
Ẹ máa gbọ́. Tí Cross River tí o bá ní ká Akwa Ibom máa wọ. Okay.
Lágbo lágbo.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ìbò Akwa Ibom ò lè dá convention dúró. It's just a state out of 36 states. Kò dá dúró. Ohun tí wọ́n kàn ṣe ni pé wọ́n á yan interim officer síbẹ̀. Wọ́n ti yàn rí.
You still don't You still don't get it. It's not about Igbo Akwa Ibom. It's not about the people coming from Akwa Ibom. It's about we know what What fueled the crisis of Akwa Ibom, and we are all aware of the person in charge of that.
Ìtí Wike ń fẹ́ àbí. Course. Akwa, yes.
So ẹni yẹn, ṣé Akwa Ibom gan ni tó wà nílẹ̀ ni?
Ok, ó dà pé kíní gan wà bẹ́ẹ̀, Edo State gan wà bẹ́ẹ̀.
No wa Even ẹ gbàgbé kó jẹ́ local, kó jẹ́ wọ́ọ̀dù ẹyọ kan, ṣé ni tó wà nílẹ̀ ni àbí èèyàn kan tó ń lo àwọn kinní yẹn láti fulfil promise tó ti make?
Well, ìtí mo rí.
You don't get it.
Mo get yín. Ṣẹ́rí nǹkan tí mo rí ni pé Wike ò fẹ́ kí PDP tòrò.
Is it?
Kò fẹ́ kí PDP tòrò.
So sì lè tòrò.
Ó wá depend lórí àwọn players wọn.
Láì jẹ́ pé wọ́n rí ètùtù Wike gbé fún.
Ẹ ó bọ àwọn players wọn ló wá kù sí lọ, wọ́n bá ṣe lè rí ṣe.
Kò sí ètùtù tó fẹ́ ṣe fún Wike.
Ó ti mọ ibi tó ṣe rí.
Ó fẹ́ pa PDP, ó fẹ́ pa PDP. Àmọ́ kò sí nǹkan kan tó pa lọ.
That is it. Ó ti ó ti make mind ẹ jẹ́ ẹnìyẹn o, kò sí PDP ń lọ díẹ̀.
Torí fún láti ní secretary to his side, tẹ́lẹ̀ pé secretary ọba sign.
Ó rí gbàgbé.
Tẹ́lẹ̀ sọ pé secretary ọba sign.
Kò sí fọ́ọ̀mù olóbì kankan because àwọn méjèèjì wọn gbọ́dọ̀ jọ fi signature wọn sórí fọ́ọ̀mù téèyàn bá gbà, so ó máa le díẹ̀.
So sí secretary ọba sign, ṣé convention yẹn ò ní hold ni? Ṣé bí fọ́ọ̀mù ṣé bí fọ́ọ̀mù candidate ní secretary gbọ́dọ̀ sign sí?
According to the
Bring forth another secretary.
Tí wọ́n bá ṣe ni.
Tó bá ṣe, wọ́n
Tó bá ṣe.
Ẹ ṣe jàre, pastor.
Tó bá ṣe ni.
Wọ́n á ṣe convention yẹn.
Èmi náà mọ̀ pé wọ́n á ṣe 15 16 yẹn máa hold.
That convention will come to pass.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́, whether with Wike or without Wike, it will come to pass.
Bẹ́ẹ̀ni. Á lọ, wọ́n á ṣe. Yes.
Because you see, over time we have ó dẹ̀ pé we have exaggerated we have exaggerated Wike's influence, and the more tá a bá sọ pé Wike, Wike, Wike,
Mi ti rò pé wọ́n zone ẹ̀ sọ́dọ̀ wọn mọ́ gan.
Overhype ẹ̀.
We ti overhype ẹ̀ jù. And PDP, I just pity them because they don't understand what it means by kéèyàn kan máa demarcate party ẹ̀ in a way tó jẹ́ pé ó make it unacceptable and uninteresting to a lot of people. So they should just leave Wike aside and move on.
Nǹkan tó yẹ kó fẹ́ ṣe convention Wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
They should move on. Tẹ́tẹ́ bá move on, tán fi síbẹ̀, tán kàn gbàgbé ẹsẹ̀gbẹ́ kan, they will see pé wọ́n á rójú ọ̀nà wọn. Àwọn kan wà tó yẹ pé they are on Wike side. Ẹ jẹ́ ká fẹ́ kan mọ́, call a spade a spade. Ẹ jẹ́ mọ́ àwọn tó kù. Ẹ bá mọ́ àwọn tó kù, wọ́n á kúrò.
Nígbà tí àwọn kúrò nǹkan.
Ẹ̀yin náà expel wọn tá a bá lọ.
lọ. Wọ́n yẹ expel èèyàn bá sọ.
Wọ́n máa expel èèyàn.
Wike ò ṣiṣẹ́.
Kò easy bẹ́ẹ̀.
Wike ò ṣiṣẹ́ fúnra.
And for anti-party kìíní, wọ́n máa expel èèyàn.
Wike ò ṣiṣẹ́ fúnra rẹ̀ o.
Wike ṣiṣẹ́ fún president ni.
Àwọn ti tán.
Ó dẹ̀ ṣiṣẹ́ fún ara ẹ̀, because what makes Wike to be relevant today, kápẹ́ Fubara wà bẹ́ẹ̀ tí Wike ò jẹ́ minister ni, Fubara would have dealt with Wike.
Ah, Wike kò ti kúrò nílùú.
But because he's just a minister, and that was what gives him the leeway and the support of the president.
ti kúrò. Kì í ṣe pé ó jẹ́ Gángan ó jẹ́
Rárá, kò ṣe minister o. Last one lẹ́gbàá náà sọ yẹn o.
Ah, minister báwo?
Èyí ṣe pé ó jẹ́ minister o.
And the support of the president.
Ó ní support of the president.
Do you understand? Because he's into federal, that is why tó fi ń rí gbogbo nǹkan tó ń rí ṣe, tó fi ń rí ṣe.
Ojoojúmọ́ ló ń gbéná ka PDP lórí.
Anyway.
And Wike is a mole, a complete mole in PDP.
That is it. Wọ́n ti sọ náà wọ́n
Ọ̀dà akínná pè ní mòrò.
Amini. Ọ̀dàlẹ̀.
Wike is not ami o.
Ẹni tó wá ṣe wà bàjẹ́ tó wá
Ẹ lè pè lọ́dàlẹ̀.
Tó wà láàrin èèyàn
Ṣé ẹ mọ̀ ami èyí dá wọn ami mọ̀, eléyìí fojú hàn, ó fara hàn, ó sọ ohun tí ó ṣe.
Ọ̀tá lé ní.
Ó sọ o, ó sọ jáde o, ó sọ o.
Ó sọ.
Enemy within ni.
Ó sọ, ó sọ o.
And the greatest enemy you can think about in life is enemy within.
Ó sọ. Is Bẹ́ẹ̀ ni, ó sọ jáde àti ẹ̀ lè pè ní enemy within ní, ṣùgbọ́n tó fojú hàn because ó sọ jáde o, ṣùgbọ́n wọ́n á ṣe convention wọn o, àwọn PDP ó ṣe kọ́.
With the likes of Governor Seyi Makinde, with the likes of Bala Mohammed, with the likes of a lot of people that are dedicated to the party, let them hold it.
Wọ́n ṣe ó dàgbà
Kan ṣe convention yẹn regardless of whatever is happening. Tell the moment about chicken out sábà ṣe, Wike is on the winning side.
Ẹ̀yẹ tó lòun mọ̀ pé wọ́n fẹ́ ṣe convention.
Ẹ wo, it's alright. Tí Wike bá lọ court, tán gba injunction, àwọn other side secretaries tán gba injunction against convention kọ́.
Wọ́n á máa ṣe lọ. Wọ́n máa ṣe lọ.
Ẹ máa gbọ́ ọ, tán gba injunction against convention, tán ṣe lọ, tó bá ti gba injunction, tán serve INEC, tí INEC ò present nǹkan.
That's another thing ṣá.
Yọ wọ́n yá appeal ẹ̀ ní status quo remain ni.
Ní, ẹ̀hẹ́n, tí status quo bá remain, Wike ló sì pé.
Wike náà ṣe. Wike náà ni tó ń jẹ́ lọ ní Wike náà nù.
Agidigbo 88.7
Ọkùnrin yẹn tó mọ̀ọ́mọ̀
Àbí?
FM.
In the cooking game, you need a winning game plan. I'm not just talking about your fresh ingredients, utensils, or cooking skills. I'm talking about your choice of seasoning. My game plan is incomplete without Maggi chicken flavor. Made with a flavorful formation of onions, celery, turmeric, it's my game changer. Elevate the taste of your everyday dishes with delicious rich chicken flavor. Oh yeah, let's go.
New Maggi chicken flavor, my game changer.
Ẹ̀yin tìlú Ìbàdàn, ìjẹ́ ẹ ti gbọ́ àǹfààní gbígba àmì ẹ̀yẹ àṣekágbá ti ọ̀sà Award Grand Finale ń bọ̀ lọ́nà o. Bẹ́ẹ̀ni, eré gbogbo di MOF 21 MKO Abiola Way, Ring Road, nílùú Ìbàdàn ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Aago 6 ìrọ̀lẹ́ ní red carpet tí gbogbo eré ó sì bẹ̀rẹ̀ ní dédé aago 7 ìrọ̀lẹ́, níbi tí Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá àti àwọn olórin tó ta sánsán bíi Ìdòwú Santana, Túndé Stainless, King Soundboy, D-Famous. Yàrá tètè lọ ra tíkẹ́ẹ̀tì tiẹ̀ o.
Regular 5,000 naira, VIP 20,000 naira.
Kò tán síbẹ̀ o, ọjà alẹ́ festival, ìpàtẹ ọjà ọlọ́jọ́ 3 tí ó pinmirin fún odidi ọjọ́ 7 àti alẹ́ ọjọ́ kan. Ọ̀sà Award ló tó bẹ́ẹ̀. Ẹ wá fún ìpàtẹ ọjà ìgbàlódé níbi tí oríṣiríṣi ọjà tí ẹ bá ń tà yóò máa ta warawara láti ọjọ́ 9 títí dé ọjọ́ 11 oṣù kẹwàá ní MAF 21 Ring Road nílùú Ìbàdàn. Ẹ tètè wá ra tíkẹ́ẹ̀tì yín o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bravoli sórí 08056465461.
Proudly sponsored by Omola Travels and Tours, Laramati Investments, Easy Life Exchange, Media Partner, Agidigbo FM.
Ọ̀sà Award Grand Finale, rí i dájú pé o wà níbẹ̀.
Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ àjọrò.
Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, kí ló dé tá ò ní yọ̀ ṣẹ̀ṣẹ̀? Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Arúsàkíní ó gorí àpèrè baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn 44 ti ilẹ̀ Ìbàdàn. Adúpẹ́ o, àti ń jẹ ọba nílẹ̀ Ìbàdàn ọjọ́ pẹ́. Àsìkò ọba Rasheed Ládọjà Arúsàkíní ló tún sàrọ̀ ọ̀tọ̀. Ilé ọmọ olùpàlà ìlú ọmọlété tó jọba lóde Èkó. Àsìkò yìí yóò tù wá lára o, kòkó sì lára ọ̀tá lè. Alhaji Ọ̀mọ̀wé Moshood Wasiu Abiola, ìkànkù ògbó nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ ló kí kábíyèsí His Imperial Majesty Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà kú oríire ọjọ́ bí wọn àti gbígba adé gẹ́gẹ́ bí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Kásì kó pẹ́ lẹ́nu kan ní kése. Kábíyèsí o.
Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko, Jàkí ti dé pẹ̀lú àlùjọ tó nítumọ̀.
Ọkọ̀ tó gbé ìjákulẹ̀ o wá sí Ìbàdàn o, Fádéwọ̀lú gbà kan rí o, òun ló tún padà wá jẹ́ kí Ìbàdàn o Sádéwọ̀lú dọ̀bà láṣẹ. Mo sá pamọ́ orí òsá o, mo rìnrìn kọ̀rọ̀ orí òrín o, èèyàn ò lè yẹ kádàrá o, ṣùgbọ́n kọ́ mú òkìṣẹ́ ní kọ̀rọ̀ ẹ̀ wo bí orí gbé wọn dé. Ẹ̀yin tèmi, kí n Dr. Saheed Òṣùpá Saheed bí olúfìmọ̀ àkọ́kọ́ mátàwá mọ́lẹ̀. Ẹ pàdé mi lọ́dẹ̀ 7th jọ Tuesday tó ń bọ̀ yìí ní Civic Center ńbàdàn. A fẹ́ ṣe appreciation night fún Olúbàdàn. Mo ti dé.
Bẹ̀rẹ̀ látago 12 ọ̀sán Tuesday títí dalẹ́gbẹ̀rẹ̀. Table of five, ₦300,000. Table of 10, ₦200,000. Ẹ̀yin tiwa, ₦10,000 lẹ́ máa fi gba tíkẹ́ẹ̀tì ẹyọ kan. Ẹ kàn sí Yayi Communication, Ìwó Road, Ìbàdàn lórí 09046986476 tàbí Merciful Plaza, Ògùnpá, Ìbàdàn lórí 09035394716. Olúbàdàn Appreciation Day, EMC Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Ìbàdàn Mandate Group ló pákéjì ẹ̀.
Agidigbo 88.7 FM.
My chairman, I don't see what it phone there. My chairman, I don't see PDP winning Wike in this battle. He got them by the balls. And if PDP wants to progress, Wike needs to expel from the party. But I can't fathom why they refuse to expel him from the big party.
Kò easy. Ó gbé influence gan.
Ok, ẹ jẹ́ àkó ń bẹ̀ yẹn, ẹ máa bọ́ lọ síbi kíní òkè ẹ̀kan yẹn. Èèyàn mélòó la ló kú ní Akínlàlú níjẹ́?
Four la so four. Four, three or four kò jù bẹ́ẹ̀.
Three ni.
Ó tẹ̀ sí pé
ó kú. So ní so náà nìyí. Ok, Agidigbo 80.7 FM Ìbàdàn, wọ́n láwọn kan wà lọ́sítà. Good morning and happy Friday, all the Agidigbo family. Alhaji Oriyomi Hamzat, we all the people of Akinlalu appreciate all your effort towards the issue that happened in our town, Akinlalu. God will continue to be with you and family. Agidigbo shall continue to be great in name of God. Shall we, sir, we want to tell you that one of those that hit by Amotekun bullet during Amotekun killing invading our town died this morning. Ó tún di mẹ́rin, ẹnìkan tún ti kú. Honourable Speaker, ṣe gbọ́rọ̀ yẹn lọ́jọ́ yẹn? Ẹ wá.
Wọ́n wá.
Mo kàn gbọ́ pé àwọn Àmọ̀tẹ́kùn pa àwọn kan ní Akínlàlú.
Wọ́n wọ inú ìlú yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn, wọ́n yìnbọn.
Wọ́n
Ṣé
Wọ́n pa mẹ́ta tí wọ́n jẹ́ pé wọ́n sì pa, wọ́n pa wọ́n lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ gbókù wọn lọ.
Àwọn ìyá Àmọ̀tẹ́kùn ló ń pa àwọn èèyàn?
Wọ́n gbókù wọn lọ.
Níbo l'Akínlàlú wà?
Ó wà lọ́sùn State, ní ọ̀nà Ifẹ̀.
Ifẹ̀ North.
Ifẹ̀ North. Wọ́n yọ àdá, wọ́n tún mú àáké wá, wọ́n sá àwọn èèyàn, àwọn kan cover ojú nínú wọn. So lẹ́yìn yẹn tí wọ́n lọ, Àwọn olókùú fẹ́ gbókù wọn, wọ́n tún padà wá, wọ́n tún yìnbọn, wọ́n gba gbogbo òkú yẹn.
Are they terrorists? Wọn àwọn ilé ìgbà Àmọ̀tẹ́kùn ni wọ́n, they should be terrorists.
Wọ́n dẹ̀ Ah, ẹ mọ̀ gbọ́.
Wọ́n sọ pé ẹnìkan lọ́jọ́ ńlá.
Wọ́n dẹ̀ kó wọn lọ. Ìkan bẹ́ẹ̀ nú àwọn Àmọ̀tẹ́kùn yẹn tó yẹ pé wọ́n ní ọmọ Fúlàní ni tó ń gbé àdúgbò yẹn bọ̀, Àmọ̀tẹ́kùn member ni wọ́n gbà sámọ̀tẹ́kùn.
tó gbà sí.
So wọ́n dá kó wọn lọ nígbà tí wọ́n
Wọ́n gba ọmọ Fúlàní sámọ̀tẹ́kùn.
Bóyá tó kó lè sọ Yorùbá.
Bóyá ó sì ti pẹ́ láàrin wọn.
Mistake tán ṣe lọ́sùn.
Mo rò pé nǹkan ṣe ọ ni.
Mo ní bóyá torí kó lè sọ Yorùbá, but mistake tá a ṣe.
Ẹgbẹ́nu sí mike, ẹgbẹ́nu sí mike.
Mistake tá a ṣe lọ́sùn ní bọ́.
Can you Let me listen to me.
Wọ́n ní wọ́n ṣe profile.
You can integrate them into security apparatus, but you don't put them where they become dangerous, where they will be to constitute a lot of danger to the people.
Ní bọ̀ Wọ́n ní mọ̀.
Look, Have you reprogrammed his mind?
Wọ́n ní Kó tó di pa àfi síbẹ̀.
Ṣé a ti reprogram agbárí ẹ̀ ni? Kó tó gbé fi síbẹ̀. And it's not easy to reprogram people's brain because of the ideology, because of the indoctrination, because of the brainwashing that is there, because of the hate that's already there, because of the philosophy of life.
Tó ti wà ń bẹ̀. Wọ́n
Wípé àwa la ní gbogbo nǹkan. Look, listen to me.
At Stage wọ́n lè máa mọ̀ o.
Listen to me. What do you mean?
Wọ́n lè máa Àmì
Ṣé wọ́n profile àwọn tó ń gbà ní? Wọ́n lè fi yà wọ́n tó fi mọ́ àwọn gbóná síbẹ̀, tó fi mọ́ àwọn tọ́gì náà síbẹ̀. You profile people before you give them employment.
Wọ́n ṣe yẹn o.
Ẹ máa profile wọn.
Wọ́n ṣe yẹn o.
Pragmatic approach to profiling o lè máa ṣe.
Wọ́n ṣe yẹn o.
Are you getting it? Ẹ ṣe pé kàn máa kó every Dick and Harry, you bring them together in the name of security.
Kọjú wọ́n ṣe o.
No, that is even more Insecure.
Dangerous. Kọjú Kọjúkọjú náà ṣe ń gbà yẹn, mi rò mọ́ profile.
Ṣé you understand? Kọjú kọjú kí ni? And this is the consequences yìí, lapses yẹn tó wáyé ńgbà yẹn, anáfin ní 20 ọdún àmọ́ jóni lọ́wọ́.
Kọjúkọjú wọ́n ṣe.
So this is the consequences of the ineptitudeness of those who did the recruitment. Consequences ẹ̀ àwọn yìí. Ah, ẹ gbà wọn tí look, look ah,
Mistake ni.
Luke orí kelo, ẹsẹ̀ kelo?
No, ah.
Gẹ́gẹ́ sí pé Luke yẹn, ẹ pè bí pé ẹ ti fẹ́ bọ̀ bí.
You see, the point is this ni pé gbogbo àwọn òfin Gbogbo àwọn òfin tá à ń ṣe yìí, on the books ni, in the books ló wà.
Ó ti ń dùn yín.
Kò ṣiṣẹ́.
I go through the so called circular road ní ìjọ wo tí mo ń bọ̀, màálù block gbogbo ojú ọ̀nà. Imagine a quiet place, mo kàn fẹ́ kidnap èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n rọ́wọ́ wọn kidnap èèyàn, and we still have daytime grazing, and yet a ní anti-grazing law. Ẹ lọ síbẹ̀ sí ẹ rí mọ́lù bó ti pọ̀ ojú títì ẹ̀ gẹ́gẹ́ tíjọba ṣe ìgbẹ́ ni wọ́n fi bàjẹ́ lálálẹ́.
Báwọn èèyàn.
And nothing is done. Gbogbo ẹ̀ka kọ́ ẹ̀ka gbé ẹ̀sòfin, you cannot implement it.
Àwọn èèyàn wa tó ní màálù náà, wọ́n sọ fún wọn wípé kò sí ní tí ó ṣẹlẹ̀ mọ́ dá. Àwọn èèyàn wa tó ní náà ni ó sọ bẹ́ẹ̀, so wọ́n tẹ̀lé.
How can you make laws and not follow it up?
Àwọn èèyàn ti.
Àwọn law tí ò yẹ kẹ́ follow up lẹ́yìn wọ́n máa follow to intimidate people.
Kí ni fídíò ojú ni tí wọ́n ṣe níwájú tàbí
Bí circular road yẹn ti dáa tó, mọ̀lú ti pọ̀ jù, gbẹ́ná fi ń ba gbogbo bẹ̀yẹn jẹ́ tó pé bẹ́ẹ̀ ẹ lè gbàbẹ̀ lálẹ́ náà. A ti fẹ́ gbàbẹ̀ lálẹ́ tán, but we have to turn back.
Ọ̀yọ́ State.
No, ah, robbery ti pọ̀ ńbẹ̀ gan.
Ah, that place is a death trap.
Robbery ti pọ̀ ńbẹ̀ gan.
I'm telling you, àwọn ohun dẹ̀ ló ṣe màálù pọ̀ ju gbogbo àwọn tó wọ́n tó gbàgbọ́lé yẹn lọ. Wọ́n dẹ̀ pity àwọn tó kọ́lé síbẹ̀ because they will start attacking them now because nothing is done to curtail them.
My chairman, here in the United Kingdom, there are some serious security positions that they only employ British And not other nationals. I work in the security sector and I know this.
Bẹ́ẹ̀ni, àwọn areas kan wà, ẹ rí i pé wọ́n máa ń gba oríṣiríṣi àwọn èèyàn. Nigerians náà wà nù security náà, but there are certain areas ní security apparatus tó pé pure Britons lè máa gbà.
Bẹ́ẹ̀ni,
Kò ṣe pé wọ́n kàn gba just anybody kó wá síbẹ̀, because you can infiltrate it.
Ah, but but nínú US Nigeria wọn bẹ̀ o.
Kí ló rò pé wọn ọ̀dà wọ́n tó lọ Wọ́n tó lọ yìnbọn pa àwọn èèyàn ní UK láìpẹ́ yìí sè. Some people who are born British citizens wọn, but a lot of them are rogues from some of these Middle East states tó yẹ pé they can change at any time. Programming orí ni programming wà, Fẹ́mi.
Bẹ́ẹ̀ni, I know,
Mo sọ̀tàn mo sọ̀tàn ẹlẹ́dẹ̀ fún ẹ tí ọba fi sí tó fi sí palace tó wọṣọ fún ẹ, ó wọ damask fún ẹgbẹ́ ọba ló ti ń jẹun.
Ó sì tún padà jáde.
Ọba amúlójúde, wọ́n fẹ́ sojúde, wọ́n wọṣọ fún ọwọ́ aráwọ̀ ẹgbẹ́ kan wà nú ẹ̀rẹ̀.
Ó sì lọ bá wọn.
Bó ti lọ́nu pẹ̀lú damask, pẹ̀lú gbogbo aṣọ tó wọ̀ fún, inú ẹ̀rẹ̀ ló wọ̀ lọ, because ẹ change the brain ẹ reprogram ẹ. You have not taken away the indoctrination that they believe and the principle to guide ẹ. Ẹ kó fún lóṣù sínú Àmọ̀tẹ́kùn.
Ok.
Ẹ lè lò wọ́n extensively kankan wà bẹ́ẹ̀ fún wípé ká máa mójútó àwọn èèyàn wọn o, ẹ máa guide wọn o, ẹ máa fún wa report o, ẹ máa jẹ́ wọn dára o. Kò ṣe nínú apparatus, security apparatus yìí, tí decisions, tí serious decisions ti wà made, tí security information fi wà made, lẹ́wà kó àwọn kan sí. No, it's not done.
Mo
Ó ní level bí tó gbọ́dọ̀ dé.
Kí ló fa Àmọ̀tẹ́kùn?
Wọ́n wà kó bọ̀ lé wọn lọ́wọ́.
Ẹ jẹ́ àrùn ra wa létí, kí ló fa Àmọ̀tẹ́kùn?
Kí ló fọ Àmọ̀tẹ́kùn gangan?
Ẹ ṣe bí torí wọ́n terrorize wa náà ni.
Àwọn wo ní terrorize wọn gbà?
Àwọn Fúlàní.
Herdsmen.
Herdsmen.
Mi ò mọ ibi tẹ́ ti.
Àwọn herdsmen, ẹ mọ herdsmen sí.
Herdsmen.
Ṣé sọ́ọ̀nì wọn ní herdsmen ni?
Nígbà tí èsì gbogbo Fúlàní kọ́ ló ń terrorize wa. Àwọn Fúlàní dáadáa wà tájọ́ ń jẹ, tájọ́ mú, tó yẹ pé wọ́n tún máa ń terrorize àwọn Fúlàní tẹ̀ ń sọ gan.
Ẹ wọ́n máa ń terrorize ara wọn.
Sẹ́wọ̀n pé nǹkan wà tó yẹ pé táwọn Fúlàní bá dáná lọ, àwọn kan náà wọ́n pè wọ́n Fúlàní.
Wọ́n mọ
Wọ́n lọ jí pẹ̀lú wọn.
Wọ́n á double cross wọn, wọ́n lè pa wọn kẹ́dà wọn, wọ́n kó màálù wọn lọ. So àwọn yẹn ni Wọ́n ń dà lóru.
wọ́n ń dà lóru. Tàbí láàní Western Nigeria Security Network.
Yes, nígbà yẹn.
Àwọn ilẹ̀ wa tún wá kó sí network.
Mistake tán ṣe lọ́sùn nìyẹn láti gba Fúlàní.
Step by step ní kíní.
Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ, pastor, tí it is very difficult for them to identify pé irú ọjọ́ ńlá yẹn máa jẹ́ Fúlàní. Now ẹ máa gbọ́ mi, wọ́n ṣe profiling, ẹ máa gbọ́.
Ó ti ṣẹ̀mí, ó ti Oh, you know difficult. Wọ́n sọ pé ineptitudeness wọn, failure wọn láti ṣe what they are supposed to do.
I still agree. I still agree, but
Difficulties ẹ̀ ló máa fẹ́ kán tackle tàbí wọ́n síbẹ̀.
Etí òṣọjọ́ ńlá, etí òṣọjọ́ ńlá lọ́wọ́ míì tó bá gbé bọ̀dá tó bá bá sọ̀rọ̀ báyìí inú wọn máa ń pé kò ní kankan lórí.
Ẹ mọ̀.
Honourable speaker, kì í sọ ọjọ́ ńlá, ọmọ ìlú yẹn mẹ́ta ni wọ́n jọ wá pa wọn tó náà jẹ́ Fúlàní.
Ó wà ń bẹ̀ náà.
Ọmọ ìlú yẹn mẹ́ta.
Wọ́n ní ọ̀dà nǹkan bojú.
Ẹnìkan bẹ́ẹ̀ ń bẹ̀ sà, ọmọ méjì ló bí, wọn pa méjèèjì.
Can you imagine?
Wọ́n sì bí náà.
Ẹnìkan tún bẹ́ẹ̀ ń bẹ̀, wọ́n pọ̀ ọmọ tiẹ̀ náà ẹ̀yọ kan. Àwọn tó kú ní spot yẹn ni àwọn tó wá kó lọ sí hospital pọ̀. Nínú àwọn tó kó lọ sí hospital, wọ́n ti sọ pé ẹnìkan ti kú láàárọ̀ yẹn.
Ṣe rí tó.
Ṣé wàá ní tó ṣẹlẹ̀ lánàá yẹn ni pé Àmọ̀tẹ́kùn ti wá gbé report jáde tó kù tí wọ́n kó lọ yẹn, wọ́n lọ gbé wọn lọ sí morgue, wọ́n dẹ̀ sọ pé àwọn bandits táwọn pa ni.
Oh, Jesus Christ.
Wọ́n gbé press release jáde lé lórí Ghana police ló káńtà rẹ̀ náà.
Imagine, imagine.
Èmi ti expect kí gómìnà lọ.
Imagine pa bandits pa láàrin ìlú.
Eléyìí táwọn Eléyìí táwọn House of Assembly fi ń jà sówó council.
Ṣé kò ṣe pé kóòtù pé bóyá rival group ni wọ́n, bóyá wọn bóyá Disagreement wà náà lọ.
Ó dùn mí gan. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lọ.
Bàbá ọmọ kan nínú wọn sọ pé ìkan nínú àwọn Àmọ̀tẹ́kùn ọwọ́ abọ́mọ òun lọ́jọ́ kan, ọmọ tí wọ́n pa pé kó fóun lówó, kó fóun lówó kòkó. Ìyẹn máa ń ra kòkó ni bí àgbálẹ̀ yẹn ni à ó ní kòkó náà tó máa fún ọ lówó àgbálẹ̀ kòkó mo ló ti ní kòkó tó tà fóun.
Yóò lọ jí ni.
So ìgbà tẹ́ pọ̀ ọmọ yẹn, wọ́n lówó tí ń bẹ nínú báàgì tó gbé kọ́pá, ó is more than, ó lé díẹ̀ 1 million.
Wọ́n gbé.
Wọ́n gba báàgì, wọ́n gbé lọ.
Àwọn
So ẹni tí ó ní kó fóònù lówó yẹn, ara wọn wà nú àwọn tó wá tó wà lámọ̀tẹ́kùn tó wá pààyàn yẹn.
Tó wá pààyàn.
Ẹ ti gẹ̀tẹ̀.
Ẹ ọ náà mo sọ.
Immediately Àmọ̀tẹ́kùn wá gbé press release jáde pé àwọn ọ̀daràn ni o, àwọn miscreants kan làwọn lọ pa o.
Imagine. Ẹ má bọ́ Àmọ̀tẹ́kùn, ẹ má bọ́ Àmọ̀tẹ́kùn.
Ẹ wàá mọ tó ṣẹlẹ̀, ọlọ́pàá náà wá gbé
Press release jáde.
counter press release jáde pé tó tako tí àwọn Àmọ̀tẹ́kùn kọ, pé àwọn dẹ̀ máa investigate matter yẹn, pé kì í ṣe pé wọ́n lọ bá wọn nú gbó, pé inú ìlú ni wọ́n ti lọ pa àwọn èèyàn.
Àwọn
Ó wà obvious. Ṣé wàá rí release Àmọ̀tẹ́kùn, wọ́n sọ pé èèyàn kan ló pè wọ́n pé àwọn kan terrorize wọn kankan.
Ẹ wá dákọ̀.
Wọn dárúkọ ẹ̀, ṣùgbọ́n tọlọ́pàá, ọlọ́pàá dárúkọ, ó dẹ̀ kọ gbogbo tó yẹ kan kọ.
Wọ́n mention names.
So professionalism ní tí wọ́n ń train àwọn Àmọ̀tẹ́kùn yìí, training and retraining.
Security kìíní. Then mo ti rí ìmíì náà sẹ́rí àwọn Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, àwa ti rí ń bì ní o, tó pààyàn, wọ́n jọ ní ọ̀rọ̀, ó dẹ̀ wọ́n sọ Àmọ̀tẹ́kùn wa, ó sì wá pa, ó sì lọ kó tó di páyà padà mú káwọn.
As a for state police.
Àwọn thank you, àwọn ọlọ́pàá.
State police.
Àwọn ọlọ́pàá náà wọ́n padà mú Àmọ̀tẹ́kùn yẹn tán, arrest ẹ̀, tá a jọ fà ń gbà yẹn, tọ́lọ́pàá fi wá bá wa mú nígbà náà. Àwọn Àmọ̀tẹ́kùn nísìnyí, bí wọ́n bá wọ́n ní Àmọ̀tẹ́kùn kan, ẹnìkan wọ́n jẹra wọn lówó ní Mọ́níyà, ó sì pa Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun kó wá bò mú un lé nìbàdàn.
Imagine.
Àwọn Àmọ̀tẹ́kùn nísìnyí, tí èèyàn méjì bá ń jà báyìí, bóyá ọkọ àti ìyàwó, Bí ìyàwó lọ́ba lọ fẹjọ́ sùn
Wọ́n lọ pè wọ́n.
ọkọ ni.
Àmọ̀tẹ́kùn, Wọ́n wàá mú ọkọ ńlé ni.
Ṣẹjọ ṣe ó wà lára iṣẹ́ Are they civil defence?
Iṣẹ́ yẹn kò
Are they police?
Sì rò pé wọ́n define iṣẹ́ Wọ́n define.
Wọ́n define iṣẹ́ wọn fún wọn. Ẹ bá kan ló há oúnjẹ kiri ní ọ̀wọ́ tán yìnbọn kiri àdúgbò, wọ́n define oúnjẹ wọn fún wọn.
Wọ́n define iṣẹ́ wọn.
Àwọn olóúnjẹ wọn iṣẹ́ wọn fún wọn.
Iṣẹ́ tó yẹ Responsibility wọn.
And apart from that, ẹni pé gbà kan ní ọ̀nà àtìkọ́bọ̀ kan yẹn kan náà yìnbọn mọ́ kan dì.
Ẹ lọ́nà bẹ́ẹ̀ yes, lálẹ́ wọn
Tán tàbọn mọ́ dì, tán yìnbọn mọ́ lálẹ́ tán ní àwọn ọmọ ọlọ́mọ tí tán sáré tán dàbọ̀ bò ń dì, tán wọ́n yọ tàbọn díẹ̀ báyìí báyìí báyìí, and still nothing is done about it.
Bẹ́ẹ̀ni.
It's quite unfortunate that we are yearning for state policing.
Ta àsọ bẹ́ẹ̀ náà lánàá.
It's quite unfortunate.
Kò mí ìpá àti mature.
No, wait a minute, wait a minute.
Àti mature.
Wait a minute.
Torí tẹ́lẹ̀ approve state police gbà yẹn, àwọn tẹ́ kú bẹ́ẹ̀ nu. Ṣebí náà lẹ́kọ̀ọ́ fún àti Àmọ̀tẹ́kùn.
Wait a minute. If you cannot train so The so farabalẹ̀ o, if you cannot train the little Àmọ̀tẹ́kùn that you have to behave properly and diligently, how much more a host of a state policing that will hold equipment tó lé, arms and ammunitions, tó ní pé tiẹ̀tiẹ̀ làwọn eléyìí ṣe hold lọ́wọ́ báyìí o.
The word training.
Náà ń ba nǹkan jẹ́ báyìí.
Ló ń ba nǹkan jẹ́ báyìí. It's quite unfortunate.
Ẹ ó ti dáa ká tó máa
Tó bá yá, àwọn olóṣèlú ó bẹ̀rẹ̀ sí lò wọ́n. Ṣé bá àwọn ní lora wọn.
Ọ ta náà nílò wọn. Ẹ já lọ bí nǹkan tó máa lóde. This is truly, truly heartbroken. Do Àmọ̀tẹ́kùn in Ọ̀ṣun even value human life at all? The whole essence of establishing them has been defeated with this kind of happenings. Yes, we agree with you. Honourable Speaker, ìṣẹ́jú 2, ẹja gbẹnu lélẹ̀ kákan sọ díẹ̀ ká máa lọ. National Assembly mulls one day general election in 2027. Bákan náà ni INEC sọ pé kí House of Assembly kán dákun, kán bá wọn tètè ṣiṣẹ́ lórí electoral reforms, òun ló máa jẹ́ káwọn ríbò 2027 di. Wọ́n ní wọ́n dẹ̀ hold on, wọ́n dẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀ látọjọ́ ẹ̀.
Ṣé àwọn wà lọ́lídé báyìí? House of Rep wà lọ́lídé.
Àwọn dìde kan ló ní kọ́ mọ̀ ṣe tó fẹ́ ṣe.
Tó bá ṣe pé matter of exigency, wọ́n á tètè wá, ṣùgbọ́n rú yẹn wọ́n believe àwọn ṣe lè ṣe before 2027. Wọ́n wà lọ́lídé báyìí.
Ó ti wà níwájú wọn kẹ́ tó lọ lóde.
I know.
So wọ́n sọ, ẹ jẹ́ ká sọ, wọ́n sá wọlé náà, wọ́n sì máa ṣiṣẹ́.
I know.
Tó bá wọlé tí wọ́n lẹ́dí àti ṣe náà, wọ́n ní ṣe.
Kọ́ wọn náà ni pé tí wọ́n bá ti wá wọlé gbà ní next kìíní tọ́nà gbà next month, ìyẹn ló yẹ kí wọ́n tètè wá ṣiṣẹ́ lé lórí, especially lórí one day election tán sọ. Ṣe ẹ̀pẹ́ kan gbé bill yẹn wá ni wọ́n ti ṣiṣẹ́ lé lórí. Ara ṣẹ́ tà dẹ̀gbà wọn fún bẹ̀ yẹn nìyẹn pé kán ṣiṣẹ́ tó yẹ pé ló máa fi rọ aráàlú lọ́rùn. Àdìbò ni o, àdìbò ni o, kí gbogbo nǹkan tó ṣe pé yóò mú kí ọ̀rọ̀ election wa kó nítumọ̀, kí àwọn foreign countries tán ń wò wá kán lè pàtẹ́wọ́ fún wa pé lótìtọ́ we are getting to where we desire to go. Ìyẹn ló yẹ kán múra sí. But unfortunately, the kind of National Assembly ta ní, ọ̀tọ̀ níṣẹ́ tán ṣe káàkiri. Kò sẹ́ni tó ní kán má lọ sí recess tán fúnra wọn, but by the time they come back, ìtafẹ́ kan ṣe nìyẹn.
I need àtẹ̀wọ́ international relations, our international community.
Ká tó ṣe the needful.
Ká tó ṣe the needful, and ká pàtẹ́wọ́ fúnra wọn, àwọn náà bá adébítà dé yìí. So we don't need their contributions for us to get our feet on the right path. Ṣe you understand tí mo sọ?
Torí àti sàlùwàlá ológbò wọn gbọ́ àti kékun jẹ ni.
Because imperialism ni gbogbo tá a ṣe rí. This pure imperialism, they still have a control over our economy and politics. Nǹkan bá fẹ́ ló come to pass. So I think this has to stop. That's one. Number two ni pé ṣe rí one day tán mọ́ yẹn is impossible. Crisis ló máa dá sílẹ̀.
It's impossible.
It's impossible. Wọ́n ṣe ní 7 day àbí kí ní tán fi ń ṣe tán ṣe ní week by week, 7 weeks àbí nǹkan weekly tán ṣe yẹn, they couldn't get it done.
À ń bẹ lọ́ọ̀ ni.
And bẹ́ẹ̀ ni. So if you are not talking about 7 days, one day election for everything tẹ́ fẹ́ ṣe, it's going to lead to a lot of crisis. I can't see INEC being able to contain that, being able láti lè ṣiṣẹ́ yẹn débi tó yẹ kán ti ṣe. Don't let them deceive us, or else tí a bá fẹ́ ṣe àkúrú mọ́jẹ tó dáa jù láyé yìí.
Ṣé bí technology wà ń bẹ̀?
Who controls technology, Femi? Even AI you are talking about has human contributions.
Ẹ máa wá gbọ́.
So the technology you are talking about is prone to human manipulation.
Wa except tá a bá fẹ́ lo technology, number one, then number two.
Oh, get me.
Ẹ máa gbọ́, number two, ara àwọn nǹkan tí EU sọnù àti US nígbà tí wọ́n á sọ́dọ̀ INEC.
Fi EU àti US sílẹ̀, ṣé election US náà dá ní?
Ẹ máa bá a sọ pé ó dà, but they make use of technology, a lè get débẹ̀ njọ́ kan.
Àwọn iṣẹ́ lọ́jọ́ kan ni, àwọn iṣẹ́ lọ́jọ́ kan.
Ẹ máa gbọ́, if you start making use of technology, we can still arrive at the place where desire to apply.
I'm not against technology.
No, tí o ta bá tẹ bá ní ká deploy technology as e lè ṣe one day election, kò sí tó máa affect wa. We can still do it. Kò sí tó wà ń bẹ̀ tí ìbá ṣe pé mọ̀ kàrúrù yẹ kó okay, at the presidency láàárọ̀, at the governor tó follow, at the National Assembly, at the State House, kò yà kí là ń gbọ́lùdé sí. Within that day we can do it with technology, but torí pé olóṣèlú wa mọ̀ pé omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu wọn dàrú. That's it.
Even the ones we are doing one by one, technology na wọn lò.
Wọn lò ẹ.
Kí ló dé?
Kí ló fàjà ní 2023 election?
Kí ló lò ní Kí ló lò bẹ́ẹ̀?
Kí ló fa wàhálà ní 2023 election? Rf ńkọ́?
Ẹ, ṣé kò sí technology?
Àgbẹ̀ wọn ló ní, they don't use it, INEC ò lò.
Wọ́n á dẹ̀ lò lọ́jọ́ kan fún gbogbo ẹ̀.
Wọ́n lè lò ó, kí ni wọ́n gbé ló wà ń bẹ̀ bàbá? Kò sí tó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé olóṣèlú èrú èrú kan da nǹkan rú. Ní gbogbo nǹkan tí ìjẹ́ ká lè kí ló ní ká má lè ṣe?
Ṣẹ́rí one day Ẹ tó wá fẹ́ wọlé wọlé wọn dé.
Kò sí tó ní wọ́n má lè ṣe.
Ẹ bá fẹ́ dàrú one time, one day, one time ni.
Kí ló nígbà tí kì í ṣe It's not that we are going to make use of our effort, it is technology.
One day, one chance ni.
We can do it and nothing is going to happen.
Oh, Jesus Magbo, magbo, let me tell you something about the so-called technology you are talking about. Technology, ṣé is Magbo, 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 let me land.
It's being controlled by human being.
Technology you are talking about cannot work in isolation without human contribution.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni náà ni.
And the major factor to determine the perfection of technology is the human effort.
Ẹ kò sí rọ́ńbẹ́.
So human effort, ẹ fẹ́ lò, the operators want to use are rogues. And you are talking about using of technology when even but explain say they could not get it right.
If you can identify pé àwọn tá a fẹ́ lò rogue ni wọ́n, do we need to put them there?
Àwọn wo ló put
Ẹ máa gbọ́, ẹ jẹ́ àwọn 2023 election, ẹ wo bí wọ́n ṣe ń dìbò níjọ́ yẹn tí wọ́n ṣe kínní, ẹ ra àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n gbé device wọn lọ́wọ́, wọ́n fi ń check gbogbo nǹkan tí ń lọ.
Ok, tá a bá
Wọ́n gbà pé àwọn ọmọ youth yẹn, wọ́n ní gbogbo kínní yẹn
Ok, tá a bá lè di papọ̀ ńjọ́ kan náà, tá a lè kọ́kọ́ di governorship àti state assembly ká tó di president, ká ti di mú gígùn.
Tó bá dé Méjì kò lè.
Àti n tèmi sọ, tá a bá lè di lọ́jọ́ kan náà, ká tó change ẹ̀, ká tó mọ̀ ṣe ti state, ká tó ṣe ti federal.
Ó yé mi. Tá a bá ṣe
Bottom up ní àbí.
Ẹ from bottom up lọ́yẹ kó jẹ́ kó ẹgbẹ́ lọ top to bottom náà.
Tá a bá lo method Ọbásanjọ́ tó lò, tó bá ṣe pé method pé presidency la kọ́ di, bàbá wọn tọwọ́ bọ̀ state.
N tà ń sọ náà nù.
Tọwọ́ bọ̀ ìlú yìí ṣe ní Nàìjíríà, àmọ́ tó dáa o, a lè ṣe é, kúrò ní jáde mbẹ́ náà, owó ò ní jáde, ibi tó wò bá ti jáde látẹnu bọ̀.
Ẹ já lọlé, ṣùgbọ́n bí tá a padà tá a parí sí, ó dùn yàn, ṣùgbọ́n àní choice ká máa lọlé lọ. Ṣùgbọ́n àyà gbọ́n o, Ògúngbè sì gbọ́n o, bá àyà ṣe ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ẹ já lọlé, ẹ dágbére, ẹ dágbére, ẹ̀yin àfáà yẹ wọlé.
Nígbà tó gun
Kí ni àgọ́ àìsàn, kí ni Ògúnfẹ̀fẹ̀ fi àyà ṣe?
Àyà ń tiro.
Ògúngbè bẹ̀rẹ̀.
Ẹ kí ni Ògúngbè fẹ́ fi àyà ṣe?
Wọ́n ṣọ́ra ni.
Ilẹ̀ Yorùbá, ìjà àyà a kì í jẹ, ẹ mọ̀ ni.
Wọ́n bọ ẹran táwọn kan pa.
Tí wọ́n bá pa, tí ọdẹ bá pa àyà, tán bá jẹ, tí ìyẹn tó bá jẹ àyà, àmọ́ tí mo ṣẹlẹ̀ ńlẹ̀
Kí ni ó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí mọ́ táwọn ni.
Oh.
No, that is Yorùbá belief.
Believe tiẹ̀ nù.
Èmi kọ́, Yorùbá.
A ní ẹ dágbére.
Ẹ̀mí gbowó tẹ bá rí ṣé látọ̀dọ̀ mi.
Ọba àgùn believe ni. Ọ̀yá.
Ẹ bí gbowó. Comrade Fẹ́mi Babalọlá Bàgbó ó tọ̀ mo sọ.
Òótọ́ kọ́, that's your belief.
No, it's not my belief.
That's your opinion.
Ìgbòho da ó ọ̀dà kò lè.
Ìgbò mélòó ní Ìgbòho gan mọ̀?
Okay.
Ọyọ́ ta ló sọ fún pé òun ìjọ àyà ọyá jẹ.
Mi ì pé wọ́n jẹ.
Owó ẹlẹ́kọ̀ọ́ àyà ti ro Ògúngbè bẹ̀rẹ̀.
Mo ní kí ni Ògúngbè gan fẹ́ fà àyà sí?
A fẹ́ pa àyà ni.
Láti ṣe kí ni?
Láti jẹ náà, láti ta.
Kí ni Yorùbá sọ?
Nǹkan lè bí yóò wúlò fún jíjẹ, yóò wúlò fún nǹkan mìíràn.
Oh, that should be Comrade Fẹ́mi Babalọlá ọba.
Tá a máa jẹ aláǹgbá ń bí?
Àwa jẹ́ ń bì.
A máa pa àbá ìpa.
À ń pa for biology sake.
Ọyá dágbére.
Ṣẹ́gun Ògúngbàyè lórúkọ tèmi.
Oríyọmí Hamzat lórúkọ mi.